Ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dára sí wa. Ọba tí ò jẹ́ kí ayé sọ wá di ẹran èso. Ọba tó wà nípa tiwa. Ọba tó pa ilé wa mọ́, tó pa ojú wa mọ́, tó pa àgọ́ ara wa mọ́. Ọba tó gbọ́ ojú wa lọ́wọ́ ẹkún, tí ò já sọkún lórí ọkọ, lórí aya, lórí ọmọ. Ọba tí ò jẹ́ kí ibi kó jalè tọ̀ wá. Ọba tí ò já rógun ìdágìrì. Ọba tó jẹ́ èmi ni fún wa. Ọba tí ò dojú àdúrà tì wá. Ọba tí ò jogun ayé gbé wa lọ. Ọba tí ò já ṣìrìn. Ẹ̀yin ọmọ Ọlọ́run, fẹ́ kẹ́ dúpẹ́ dáradára. Àṣálẹ́, mo fẹ́ ká dúpẹ́ dáradára. Òun ló pa ìrìnàjò wa òní mọ́. Ó mú wa lọ láyọ̀, ó mú wa bọ̀ láyọ̀. Kò já ṣìrìn, kò já ṣọkọ̀ wà. Kò jẹ́ mọ́tò kọlù wa, kò já kọlù mọ́tò. Ọba tí ò jẹ́ kí Sátánì kó gba mọ́tò wa lọ́wọ́ wa. Ọba tí ò jẹ́ kí driver wa kó fi igbó ṣe ọ̀nà. Ọba tí ò jẹ́ kí driver wa kó fi ọ̀nà ṣegbó. Ọba tí ò fi wá sílẹ̀, ọba tí ò dojú àdúrà tì wá. Ẹ̀yin ará, mo fẹ́ kẹ́ ronú jinlẹ̀ ní àṣálẹ́. Kẹ́ ronú oore tí Ọlọ́run ṣe fún yín ní ẹyọ kọ̀ọ̀kan nínú ìrìnàjò yín lónìí. Ó bá yín lọ, ó bá yín bọ̀. Kò jẹ́ kí ata sápa yín lórí. Kò jẹ́ kẹ́ ṣì jẹ. Kò jẹ́ kẹ́ ṣì mu. Kò jẹ́ ẹ sọ ohunkóhun nù. Kò jẹ́ kí mọ́tò tẹ wọ̀ kó gbiná. Kò jẹ́ kí ṣọ́ọ̀bù yín gbiná. Kò jẹ́ rógun ìdágìrì lẹ́nu iṣẹ́ yín. Kò jẹ́ gba lẹ́tà ìdádúró. Ọba tí ò jọ ń dá yín dúró lẹ́nu iṣẹ́. Àti jẹ àti mu, ọba tí ò jọ nira fún yín. Àti ná àti lọ, ọba tí ò jọ ṣòro ṣe fún yín. Ẹ̀yin ọmọ Ọlọ́run, fẹ́ kẹ́ dúpẹ́ dáadáa lọ́wọ́ Ọlọ́run. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ọkọ yín. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí aya yín. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí àwọn ọmọ yín. Gbogbo ibi tí ọmọ yín lọ, Olúwa ń bá wọn lọ. Ọlọ́run tí ò jẹ́ kí ọmọ yín kan join ẹgbẹ́kẹ́gbẹ́. Ọba tí ò jẹ́ kí ẹgbẹ́kẹ́gbẹ́ kó bá àwọn ọmọ yín. Ọba tí ò jẹ́ kán sọ ọmọ yín di ọmọ amúgbó. Ọba tí ò jẹ́ kán sọ ọmọ yín di ọmọ tó ń rìn rédèrèdè ní títì. Ọba tí ò jẹ́ kán sọ ọmọ yín di ọmọ tó ń kóbá. Ọba tí ò jẹ́ kán ọmọ yín rógun àkóbá. Ọba tí ò jọ ṣi ọ̀rẹ́ ní. Ọba tí ò jọ ṣi ibi wà. Ẹlòmíì ibi tó wà náà ti lọ kó. Ibẹ̀ ló gbà lọ tó gbà dèrò ọgbà ẹ̀wọ̀n tí wọ́n tẹ mọ ibi tó wà. Ẹlòmíì ibi tó jáde àánú má dàrò. Ibẹ̀ ló gbà sọnù tí wọ́n rí. Tí èmi àti yín àtàwọn ọmọ wa, ọba tí ò jọ rí bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ dúpẹ́ dáadáa lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kẹ́ yìn dáradára. Ọba tí ò jẹ́ kí afẹ́fẹ́ tó ń fẹ́ tútù kó fẹ́ gbóná mọ́ yín lára. Ọba tí ò jẹ́ kí oòrùn kó dínà mọ́ yín lára. Ọba tí ò jẹ́ kí ilé kó wó pa yín. Gbogbo òjò tó rọ̀, ọba tó jẹ́ kó bá yín lára mu. Ọba tí ò jáyé sọ yín di ẹran ọ̀ṣọ́. Ọba tí ò jọ ń fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ẹ̀wọ̀n dè yín mọ́lẹ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo fẹ́ kẹ́ dúpẹ́ láṣálẹ́. Mo fẹ́ kẹ́ yin Ọlọ́run ní alẹ́ yìí. Mo fẹ́ kẹ́ ro àròjinlẹ̀ ìjàmbá tí Ọlọ́run yọ ẹ́ nínú ẹ̀, nínú ewu tí Ọlọ́run yọ yín ní òní. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ má ṣe jẹ́ abáramóore jẹ. Nínú ewu tí Ọlọ́run yọ yín ní òní, ẹ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Lórí mọ́tò tẹ wọ̀ lónìí, ọba tí ò jọ l'accident, ọba tí ò jọ tumble, ẹ já dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà tí táyà fọ́ lórí eré, ọba tó bá driver wá, ẹ já dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ò jẹ́ ṣìrìn, ẹ̀yin ọmọ Ọlọ́run, fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ́ ká ronú jinlẹ̀ láṣálẹ́ dáadáa. Fẹ́ ká dúpẹ́. Ọpẹ́ ni o. Bá a gúnyán, bá a tẹ̀bà, àwọn èèyàn la ó jẹ. Ṣùgbọ́n ọpẹ́ yẹn ni tiẹ̀. Ògo ẹni kì yóò bá ẹnikẹ́ni pín. Ògo ẹni kì yóò pín pẹ̀lú ẹnikẹ́ni. Ẹ̀yin ọmọ Ọlọ́run, fẹ́ ká dúpẹ́ dáradára. Ọba tí ò dojú àdúrà tì wá. Ọba tí ò jẹ́ káyé fi orúkọ Jésù bú wa. Ọba tí ò jẹ́ káyé sọ pé wọ́n dẹ̀ ń sin Ọlọ́run. Ọba tí ò jẹ́ káyé sọ pé ó sàn àwọn tí wọ́n sin Ọlọ́run, ó sàn fún wọn ju àwa tá à ń sin Ọlọ́run. Ọba tí ò jẹ́ káyé béèrè lọ́wọ́ yín pé kí ni ìyàtọ̀, kí lẹ fi sàn ju àwọn lọ, àwọn tí wọ́n ní Ọlọ́run nínú ayé wọn. Ẹ mọ̀ pé tí wọ́n bá rí ohun tí kò tọ́ nínú ayé yín, wọ́n máa béèrè pé ẹ̀yin tẹ́lẹ̀ ń sin Ọlọ́run, bá yín ṣe rí. Àwọn táwọn ò tiẹ̀ sin Ọlọ́run gan, ayé àwọn better. Ọba tí ò jẹ́ kí ayé ẹni tí ò sin Ọlọ́run kó better ju ti yín. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ dúpẹ́ dáadáa. Mi ò sọ nípa taṣọ. Ṣé nítorí aṣọ lọ́lọ́run ṣe dá wa ni? Àbí nítorí bàtà, àbí nítorí oúnjẹ? Ṣùgbọ́n nítorí wípé èrò rere tí Ọlọ́run ní fún yín, èrèdí tó fi dá yín, ó mú ṣẹ nínú ayé yín. Nítorí pé ẹ mọ̀ ọ́, nítorí pé ẹ ò báyé lọ, nítorí pé ẹ mọ Kristi, oore ọ̀fẹ́ ńlá ni. Nítorí ní ìgbẹ́ ìkẹyìn, ohun tí ẹni tí ò mọ Kristi tó fi ń ṣayọ̀ yẹn, ẹ ó ní jù bẹ́ẹ̀ lọ. Ohun tí wọ́n fi ń yọ yín lẹ́nu, tó fi ń gàn yín yẹn, ẹ ó ní jù bẹ́ẹ̀ lọ.
Ọba tí ò jẹ́ ṣalẹ̀ jẹ, ọba tí ò jẹ́ ya wèrè, ọba tí ò jẹ́ agbórúkọ yín ní ọgbà ẹ̀wọ̀n, ọba tí ò jẹ́ máa para police station nítorí ọmọ, ọba tí ò jẹ́ ayé fi ọmọ yọ yín lẹ́nu, ọba tí ò jẹ́ ayé fọmọ sèyín rọ̀, ọba tí ò jẹ́ kí ẹkún òṣè kó wọnú ayé yín. Ẹ̀yin ọmọ Ọlọ́run, fẹ́ ká dúpẹ́ dáadáa ní àṣálẹ́ yìí. Mo fẹ́ ká dúpẹ́ dáadáa. Mo fẹ́ ká ronú jinlẹ̀, ká dúpẹ́ dáradára nítorí pé Ọlọ́run dára sí wa. Jésù agbára wa. A ó ṣí Bíbélì wa sí Psalm number 28. Psalm number 28. N ó kà láti ẹsẹ̀ kìíní dé ẹsẹ̀ tó gbẹ̀yìn, ẹsẹ̀ kẹsàn-án. Ìwọ Olúwa àpáta mi, ni èmi ó kígbe pè, má ṣe dákẹ́ sí mi. Bí ìwọ bá dákẹ́ sí mi, èmi ó dàbí àwọn tí ó lọ sínú ihò. Gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi nígbà tí mo bá ń kígbe pè ọ́, nígbà tí mo bá gbé ọwọ́ mi sókè sí ìhà ibi mímọ́ rẹ. Má ṣe fà mí lọ pẹ̀lú àwọn ènìyàn búburú àti pẹ̀lú àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀ tí ó ń sọ̀rọ̀ àlàáfíà sí aládùúgbò wọn, ṣùgbọ́n ìwà ìkà ń bẹ ní ọkàn wọn. Fífún wọn gẹ́gẹ́ bí iṣẹ́ wọn àti gẹ́gẹ́ bí ìwà búburú ètè wọn. Fífún wọn nípa iṣẹ́ ọwọ́ wọn, fi èrè wọn fún wọn. Nítorí tí wọn kò ka iṣẹ́ Olúwa sí tàbí iṣẹ́ ọwọ́ rẹ̀, òun ó run wọ́n, kì yóò sì gbé wọn ró. Olùbùkún ni Olúwa, nítorí tí ó ti gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi. Olúwa ní agbára àti asà mi, òun ni àyà mi gbẹ́kẹ̀lé, á sì ràn mí lọ́wọ́. Nítorí náà inú mi dùn jọjọ, èmi ó sì máa fi orin mi yìn ín. Olúwa ní agbára wọn, òun sì ní agbára ìgbàlà ẹni àmì òróró rẹ̀. Gba àwọn ènìyàn rẹ̀ là, kí o sì bù sí ilẹ̀ ìní rẹ̀. Máa bọ́ wọn pẹ̀lú, kí o sì máa gbé wọn lékè láéláé. Ní ìgbà kan, a ní agbára láti máa fò sókè, fò sọ́tùn, fò sísàlẹ̀. A ní agbára láti máa ṣe ohun gbogbo. Ṣùgbọ́n ní àkókò kan, ó lè dàbí ẹni pé ó fẹ́ rẹ ara. Bóyá nítorí ọjọ́ orí àgbà ti dé, bóyá nítorí làálàá ta ti ṣe sẹ́yìn, bóyá nítorí àárẹ̀ ara. Ṣùgbọ́n Ọlọ́run yóò jẹ́ okun àti agbára yín. Ní àṣálẹ́ yìí, bá ṣe wọnú àdúrà lọ yìí, okun àti agbára yín, Ọlọ́run yóò tún ṣe. Ẹ̀mọ́ yóò tún okun àti agbára yín ṣe. Bí a ṣe ń wọnú àdúrà lọ yìí, Ọlọ́run yóò darapọ̀ mọ́ yín. Ohun gbogbo tó nílò àtúnṣe nínú àgọ́ ara yín, gẹ́gẹ́ bí Psalm 28 ta kà yẹn ẹsẹ̀ kẹjọ ṣe sọ, Olúwa ní agbára wọn, òun sì ní agbára ìgbàlà ẹni àmì òróró rẹ̀. Gba àwọn ènìyàn rẹ̀ là, kí o sì bù sí ilẹ̀ ìní rẹ̀. Nítorí pé Ọlọ́run yóò bù sí agbára yín, Ọlọ́run yóò tún okun àti agbára yín ṣe. Mo fẹ́ kẹ́ gba àdúrà yẹn dáadáa, nítorí wípé okun àti agbára la fi lè máa ṣe ohun gbogbo tí à ń ṣe. Ẹni tí kò bá ní okun àti agbára, gbogbo nǹkan máa sú ni. A nílò okun àti agbára. Nítorí náà mo fẹ́ ká gbàdúrà. Ẹni tí okun àti agbára ẹ̀ ò bá tó nǹkan lẹ́yìn àdúrà yìí, ẹ máa fọwọ́ kàn án. Ọlọ́run á ṣe àtúnṣe inú ayé wọn, okun àti agbára wọn yóò dẹ̀ di pípé. Nítorí pé àdàgbà má tẹ̀pa ni Ọlọ́run wa, arúgbó ọjọ́ ni Ọlọ́run wa, ọba tí ó dàgbà tí ó tẹ̀pa, ọba tó wà látètèkọ́ṣe tó ń bẹ nísinsìnyí tí ó sì máa bẹ títí láé, ọba tó ní spare part ohun gbogbo tó fẹ́ ṣe jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ nínú àgọ́ ara wa, ọba tí ó fúnra rẹ̀ pààrọ̀ ohun gbogbo tó nílò àtúnṣe nínú ayé wa, ọba tí ó fúnra rẹ̀ pààrọ̀ ohun gbogbo tí kò fẹ́ function mọ́ nínú ayé wa. Òun ni a fẹ́ bá sọ̀rọ̀ ní àṣálẹ́. Mo dẹ̀ fẹ́ kẹ́ la ẹnu yín, mo fẹ́ kẹ́ sọ gbogbo ẹ̀dùn ọkàn yín fún un, nítorí pé ó wà nítòsí, ó ń gbọ́ ohùn ẹ̀bẹ̀ wa. Bí a ṣe ń wọnú àdúrà lọ báyìí, gbogbo tó nílò àtúnṣe nínú ayé yín, ẹ̀mọ́ yóò ṣe àtúnṣe ẹ̀ lórúkọ Jésù. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. A ó fi gbogbo agbára wa pè é. Ṣé tí a bá ti ń pe orúkọ Jésù yẹn, inú máa ń bí Sátánì ni. A ó pè é dáradára, a ó pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. A níná nínú. Ẹ bá ṣe pé yẹn, inú á bí Sátánì. A ní wọ́n tún ti ń pe orúkọ yìí, orúkọ tó wó ilé èṣù ni, orúkọ tó wó ilé oṣó, tó wó ilé àjẹ́ ni. Ẹ ó fi ìgboyà pè é, ẹ ó pè é pẹ̀lú ìgbàgbọ́. Ẹ ó pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Ẹ ó sọ fún Ọlọ́run, Olúwa o, tún okun àti agbára mi ṣe. Olúwa o, tún okun àti agbára mi ṣe.
Bẹ́ẹ̀ ṣe gba àdúrà yẹn nìyẹn. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa tún okun àti agbára mi ṣe. Gbogbo tó nílò àtúnṣe inú ayé yín, ẹ̀mọ́ yóò dáwọ́lé yín, ẹ̀mọ́ yóò bá yín ṣe é, Olúwa yóò tún okun yín ṣe. Ẹ kí o sọ yín di ẹrù àgbékiri. Ọlọ́run ìwòsàn yóò dáwọ́lé yín. Okun tó tó yín lò ní orí èpẹ̀, ẹ̀mọ́ yóò gbé wọ̀ yín. Kì yóò rẹ̀ yín o. Ẹ̀mọ́ yóò fún yín ní ìsinmi lórí ohun gbogbo tó ń fa àìlókun nínú ayé yín, gbogbo tó ń fa àìlókun, gbogbo tó ń fa ká máa náwó fi rògùn káàkiri, ẹ̀mọ́ yóò ṣe àtúnṣe ńbẹ̀. Olúwa Ọlọ́run Olódùmarè yóò fún yín ní okun tuntun. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù agbára wa. Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó ẹ pè é mọ́ tẹ̀lé. Ẹ sọ pé Olúwa o, gbogbo ogun tó ń bá okun àti agbára mi jà, gbogbo okun tó ń ní agbára àti okun yín lára, ẹ̀mọ́ yóò sọ wọ́n di aláìlágbára. Kí ló wà nínú àgọ́ ara yín? Kí ló wà nínú ẹran ara àti egungun? Kí ló darapọ̀ mọ́ ẹ̀jẹ̀ yín tó ń bá okun àti agbára yín jà? Ṣé nípasẹ̀ oúnjẹ tí ẹ̀ ń jẹ ni? Àbí nípasẹ̀ ohun tí ẹ̀ ń mu? Nípasẹ̀ nǹkan tí ẹ̀ ń lò ní? Lórúkọ Jésù Ọlọ́run alààyè yóò kọjá lọ sínú àgọ́ ara yín yẹn. Gbogbo tó ń bá okun àti agbára yín jà, ẹ̀mọ́ yóò dojúkọ ní àṣálẹ̀. Ẹ̀mọ́ yóò mú kúrò. Ọlọ́run alààyè yóò dáwọ́lé yín. Ohun tó ń bá okun àti agbára yín jà, ẹ̀mọ́ yóò darapọ̀ mọ́ yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù agbára wa. Psalm 46 ẹsẹ̀ 1 wípé, Ọlọ́run ni ààbò wa àti agbára, lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Ẹ ó pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó ẹ sọ pé Olúwa o, má jẹ́ kí ìrànlọ́wọ́ rẹ kúrò nínú ayé mi. Olúwa, ìwọ ni lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ mi. Má jẹ́ kí ìrànlọ́wọ́ rẹ kó kúrò nínú ayé mi. Olúwa, má ṣe dáwọ́ ìrànlọ́wọ́ rẹ dúró nínú ayé mi. Olúwa yóò ràn ẹ̀yin ọmọ Ọlọ́run lọ́wọ́. Ẹ̀mọ́ ò ní dójú tì yín. Ẹ ò ní wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ Sátánì. Ẹ ní wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ ọ̀tá yín. Ọlọ́run yóò jẹ́ ìrànlọ́wọ́ fún yín. Ọba tó jẹ́ lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ fún wa ní gbogbo ìgbà, pàápàá ní ìgbà ìpọ́njú, yóò jẹ́ ìrànlọ́wọ́ fún yín. Yóò nu omijé yín nù. Yóò tún okun àti agbára yín ṣe. Yóò mú àìsàn kúrò nínú ayé yín. Yóò dojúkọ ohun tó fẹ́ ba àgọ́ ara yín jẹ́. Gbogbo ohun tó ń yọ àgọ́ ara yín lẹ́nu, ẹ̀mọ́ yóò dojúkọ. Alágbára náà ọ̀run yóò dojúkọ. Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ yóò jẹ́ ìrànlọ́wọ́ fún yín. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù. Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ yóò darapọ̀ mọ́ yín. Gbogbo ohun tó wà tó ń bá àgọ́ ara yín jà nínú omi, nínú ẹ̀jẹ̀, nínú kídìní ni, nínú àgọ́ ara ni, láti orí dé èékánná ẹsẹ̀, ẹ̀mọ́ yóò ṣàtúnṣe ńbẹ̀. Nǹkan náà táyé fi pamọ́ sí yín lára tó wá ń yọ yín lẹ́nu. Tẹ́ ẹ lọ sí hospital tán ni wọ́n ò rí nǹkan kan. Tẹ́ ẹ ṣe test, ṣe test tán ni wọ́n ò rí nǹkan kan. Ẹ̀mọ́ yóò fọ́ kan lóru òní. Alágbára nínú àwọn ọ̀run, mo ké pè ọ́. Olúwa, kọjá lọ sí àgọ́ ara àwọn ọmọ rẹ. Ohun tí wọ́n ti náwó lé lórí yẹn títí, títí, títí wọ́n ní wọn ò rí nǹkan kan lọ hospital. Ohun tí wọ́n ti náwó lé lórí yẹn tí doctor ní pé àwọn ọmọ kan tí wọ́n fẹ́ ṣe mọ́, ẹ̀mọ́ yẹn lọ ṣàtúnṣe. Ṣe bẹ́ẹ̀ yẹn dá àgọ́ ara yìí. Olúwa, ẹ lọ ṣàtúnṣe. Olúwa, ẹ lọ ṣàtúnṣe. Olúwa, ẹ lọ ṣàtúnṣe ní ara àwọn ọmọ yín. Agbójúlé yín, agbọ́kànlé yín, àgbà yín gbọ́ pé kò sí ohun tó ṣòro ṣe fún ẹ̀yin Ọlọ́run. Ṣe bẹ́ẹ̀ yẹn lẹ dá èèyàn ní àwòrán ara yín. Ṣé amọ̀kòkò ní mọ bó ṣe fẹ́ ṣe àtúnṣe lára ìkòkò ẹni? Ẹ mọ̀ gbogbo ẹnikẹ́ni tó ń gbọ́ àdúrà yìí tí Sátánì ń yọ àgọ́ ara wọn lẹ́nu lọ́wọ́lọ́wọ́, ìrànlọ́wọ́ yá dìde kó ràn wọ́n lọ́wọ́. Olúwa, ẹ ràn wọ́n lọ́wọ́. Olúwa, ẹ ràn wọ́n lọ́wọ́. Olúwa, ẹ ràn wọ́n lọ́wọ́. Ẹ̀mọ́ yóò darapọ̀ mọ́ yín. Olúwa yóò ràn yín lọ́wọ́. Olúwa yóò tún okun yín ṣe. Ẹ̀mọ́ yóò tún agbára yín ṣe. Bẹ́ẹ̀ ni yóò rí. Yóò jẹ́ ààbò àti agbára yín. Jésù agbára wa. A ó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ṣùgbọ́n ká tó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀yin ọmọ Ọlọ́run tó bá ní pàtó ibi tó ń dùn yín, ẹ máa darapọ̀ mọ́ wa láti ṣiṣẹ́ ní òru òní. Ẹ̀yin ọmọ Ọlọ́run tó bá ní pàtó ibi tó ń dùn yín, ẹ gbé ọwọ́ ọ̀tún yín lé. Tí ò bá sí ibi tó ń dùn, ẹ gbé ọwọ́ lé orí yín. Ṣebí orí ni ẹ̀, òun lẹ fi wọlé ayé. Ẹ ó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ ó pè é mọ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ ó sọ fún Ọlọ́run kó fi ọwọ́ ìwòsàn kan orí yín. Ibi tó ń dùn yín yẹn, Olúwa fi ọwọ́ ìwòsàn kan. Alágbára náà àwọn ọ̀run yá fi ọwọ́ ìwòsàn kan. Ẹ ó fi ẹnu yín sọ fún Ọlọ́run bí ẹ ṣe fẹ́. Ibí ló ń dùn mí, ibí ló ń dùn mí, ibí ló ń dùn mí. Tó bá ní ibi tó ń dùn ọkọ yín, tó bá ní ibi tó ń dùn àwọn ọmọ yín, tó bá ní ibi tó ń dùn òbí yín, tó bá ní ibi tó ń dùn ẹni tẹ́ ẹ fẹ́ràn, tó bá ní ibi tó ń dùn ẹnìkan tẹ́ ẹ mọ̀, ó yẹ gbọ́wọ́ lé ibẹ̀. Ẹ má darapọ̀ mọ́ yín lórúkọ Jésù. Mo bu ẹnì kọ̀ọ̀kan tí ibì kan ń dùn, ẹ̀mí mú yẹ dáwọ́ lé wọn. Olúwa, ó yẹ dáwọ́ lé wọn. Ìwòsàn pípé kó jẹ́ tiwọn. Alágbára nínú àwọn Àwọn ọ̀run, ẹ̀yin the greatest physicians, àwọn doctors ń gbìyànjú ní ayérayé, ó yẹ darapọ̀ nínú àṣálẹ́ yìí, kẹ́ ṣiṣẹ́ iṣẹ́ ìwòsàn nínú ayé àwọn ọmọ yín. Olúwa, ẹ ṣiṣẹ́ ìwòsàn, gbogbo ibi tó ń gbọ́wọ́ lé yẹn, ẹ mú yẹ lọ ṣàtúnṣe ń bẹ̀, ẹ mú yẹ lọ ṣàtúnṣe ń bẹ̀. Ọba tó wà ní ibi gbogbo ní ìgbà kan náà, ó yẹ pín ara yín lọ sí àgọ́ ara ẹnì kọ̀ọ̀kan. Ọlọ́run ìgbàlà wa, ẹ̀yin náà wá bá, ẹ̀yin ni àwọn èèyàn yín wá bá o. Bó ṣe gbọ́wọ́ lé ibi tó ń dùn wọ́n ní àṣálẹ́ pẹ̀lú ìgbàgbọ́ wọn, Olúwa, ẹ lọ ṣàtúnṣe, Olúwa, ẹ lọ ṣàtúnṣe, Olúwa, ẹ lọ ṣàtúnṣe. Ọlọ́run ìwòsàn, yẹ lọ wò wọ́n sàn. Mo rán agbára ọ̀run jáde lórúkọ tí Baba, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́. Olúwa, ẹ lọ ṣe ìwòsàn lọ́gán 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 lọ́gán. Olúwa, ẹ lọ ṣe ìwòsàn. Olúwa, ẹ lọ mú òun náà kúrò. Olúwa náà ẹ lọ mú kúrò. Òun náà ẹ lọ mú kúrò. Òun náà ẹ lọ mú kúrò. Òun náà ẹ lọ mú kúrò. Gbogbo ohun tó ń ní wọ́n lára yẹn, gbogbo ohun tó ń yọ wọ́n lẹ́nu yẹn, ẹ mú yẹ mú kúrò. Gbogbo ohun tó ń gbọ́wọ́ lé ìṣẹ̀dá wọn, ìṣẹ̀dá yín gba ọ̀tun. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́wọ́ lé ìṣẹ̀dá yín, ìṣẹ̀dá yín gba ọ̀tun. Gbogbo ohun tẹ́ gbọ́wọ́ lé pé ó ń dùn yín yẹn, orúkọ Jésù kì yóò dùn yín mọ́. Ọlọ́run ìwòsàn o, ó yẹ darapọ̀ mọ́ wọn. Ọlọ́run àlàáfíà o, ó yẹ darapọ̀ mọ́ wọn. Ẹ mú yẹ wo àwọn ọmọ yín sàn. Ẹ mú yẹ wò wọ́n sàn. Alágbára nínú àwọn ọ̀run, láti irun orí dé èékánná ẹsẹ̀, gbogbo ibikíbi tí ó nílò àtúnṣe, ẹ mú yẹ kọjá lọ ní òru òní kẹ́ lọ ṣe. Olúwa, ẹ kọjá lọ ní òru òní kẹ́ lọ ṣe. Ẹ̀mí mímọ́, gbogbo tó ń gbọ́wọ́ lé yẹn, Olúwa, yẹ lọ ṣe ìwòsàn. Ayérayé, ẹ ṣe àtúnṣe inú àgọ́ ara wọn lóru òní. Gbogbo ẹni tó sá pamọ́, ẹ̀mí mọ́ tó sá pamọ́ sí abẹ́ curtain tó wá ń yọjú, ó sá pamọ́ sẹ́yìn fèrè ẹ̀yìn ilẹ̀kùn, ó wá ń yọjú fitifiti wípé ó máa wo bí lágbájá ṣe máa rí ìwòsàn, bí làkàṣègbè ṣe máa rí ìwòsàn. Gbogbo iṣẹ́ ọwọ́ yín tó ń gbọ́ àdúrà tó ń gbọ́wọ́ lé ibi tó ń dùn wọ́n, ẹ mú yẹ lọ ṣe ìwòsàn. Olúwa, ẹ disgrace ọ̀tá wọn, ẹ mú ẹ disgrace ọ̀tá wọn. Gbogbo ẹni tó ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ wípé aṣojú wọn bó ṣe máa rí ìwòsàn, ẹ mú yẹ disgrace wọn. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù agbára wa. Ó sọ fún Ọlọ́run, Olúwa, má jẹ́ ń di ẹrù àgbékiri. Má jẹ́ kí ayé fi àgọ́ ara mi ní mí lára. Bẹ́ẹ̀ ó ṣe gbà á nìyẹn. Ó gbà pẹ́ pẹ̀lú ìgboyà. Olúwa, má jẹ́ ń di ẹrù àgbékiri. Má jẹ́ káyé fi àgọ́ ara mi ní mí lára. Lórúkọ Jésù, ẹ ò ní di ẹrù àgbékiri. Ọkọ yín ò ní di ẹrù àgbékiri. Aya yín ò ní di ẹrù àgbékiri. Ọmọ yín ò ní di ẹrù àgbékiri. Ayé ò ní ní yín lára. Lórúkọ Jésù, ayé ò ní fi àgọ́ ara yín ní yín lára. Ẹ̀rí yóò tẹ̀lé ọ̀rọ̀ yìí nínú ayé yín, ẹ̀rí yóò tẹ̀lé. Nítorí pé Ọlọ́run yóò tún okun àti agbára yín ṣe. Ohun gbogbo tẹ́ lè ṣe tẹ́lẹ̀, ẹ ó bẹ̀rẹ̀ sí ní ṣe é. Jésù agbára wa. Ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nítorí pé ó ti ṣe, nítorí pé ó ti dáwọ́ lé yín, nítorí pé ó ti wò yín sàn, nítorí pé ó ti tún okun àti agbára yín ṣe, nítorí pé ó ti ràn yín lọ́wọ́, nítorí pé ó ti lé àìsàn jáde nínú àgọ́ ara yín, nítorí pé ó ti fi ọwọ́ ìyanu rẹ̀ kàn yín, nítorí pé ó ti bẹ ayé yín wò, nítorí pé ó ti darapọ̀ mọ́ àgọ́ ara yín, nítorí pé ó ti fa orísun ìkorò túnú ayé yín. Gbogbo ohun tí kò fi ògo fún Ọlọ́run, lẹ̀kùn àgbàná tọ́ta fẹ́ ṣí fún yín, nítorí pé Ọlọ́run ti tì í, nítorí pé Ọlọ́run ti ṣàánú fún yín, nítorí pé òun nìkan ni gbogbo ọpẹ́ yín tọ́ sí. Ẹ bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kẹ́ ẹ dúpẹ́ dáradára. Ẹ má gbàgbé pé bá ṣe dúpẹ́ tó lẹ ṣe máa rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run sí. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ dúpẹ́. Ẹ jẹ́ kí ọpẹ́ wa kó máa pọ̀ ju ìbéèrè wa lọ o. Ó yẹ ẹ dúpẹ́ dáadáa, ẹ dúpẹ́ dáadáa. Bàbá, dúpẹ́ ní ọwọ́ yín. Ẹ̀mí mímọ́, ẹ ṣeun. Ẹni tó ọmọ kékeré, ọmọkùnrin kékeré tó fẹ́ gba ojú lọ́wọ́ ẹ̀, mo yan torí pé ẹ ti dá ojú ọmọ náà padà. Ìwọ ọmọkùnrin kékeré yìí, about 7 to 10 years, tó fẹ́ gba ojú lọ́wọ́ ẹ̀, ẹ̀mí mímọ́ ti dá ojú ẹ padà. Ẹ̀mí mímọ́ ti dá ojú ẹ padà. Ẹ̀mí mímọ́ ti dá ojú ẹ padà. Máa gbéga yìn ọ́ nítorí pé ẹ ti ṣe ìwòsàn pípé nínú àgọ́ ara wa. Ẹ ti tún okun wa ṣe. Ẹ ti tún agbára wa ṣe. Ẹ̀mí mímọ́, ẹ ṣé o. Tó tẹ nǹkan mọ́lẹ̀ yẹn, tẹ́sẹ̀ bẹ̀rẹ̀ sí ní wú, ó yá gba ìwòsàn ní orúkọ tí Baba, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́. Ó tẹ nǹkan mọ́lẹ̀, ẹsẹ̀ wa bẹ̀rẹ̀ sí ní wú, ó yá gba ìwòsàn. Ẹsẹ̀ náà kò fà, ẹsẹ̀ náà kò fà. Mo pa á láṣẹ ni, mi ò dá lábàá ní orúkọ tí Baba, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́. Ìwọ ọkùnrin tí ó gbé ẹsẹ̀ tó wú káàkiri yẹn, nítorí wọ́n ní o tẹ nǹkan mọ́lẹ̀ ni, wọ́n wá bẹ̀rẹ̀ sí fẹ́ máa sọ ẹ́ di jẹun jẹun. Ẹ̀mí mímọ́, yẹ lọ wò sàn. Olúwa, ẹ wo ọkùnrin yìí sàn. Olúwa, ẹ ṣiṣẹ́ ìwòsàn ní òru òní, ẹ darapọ̀ mọ́ wa. Ẹ̀mí ẹja sùn láyọ̀, ayérayé ẹja jí láyọ̀. Ẹrù òru kì yóò ní agbára lé wa lórí. A ó jíjí ìṣẹ́gun. Ògo ni forúkọ mímọ́ yín. Ẹ ṣé o Baba dáradára. Ẹ̀yin gbogbo ọpẹ́ yẹ fún. Ẹ̀yin la dá ọpẹ́ padà fún o. Nítorí ògo yín lẹ́yìn kì yóò pín pẹ̀lú ènìyàn. A yìn ọ́ Ẹlẹ́dàá Jésù Agbára wa.